Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bára tọ́jú ìṣá tó ń di àwọn Akínsọ́yà. Àwọn aya pírẹ́sìdẹ̀ntì ìyẹn lágbègbè àwọn. Wàhálà òbí ọ̀rọ̀ bàbá ló bá tán. Rashida Rashida Bukki. Ayaba kóró dé Bukki. Rashida ló ń jó lọ́wọ́. Ẹ̀yin ẹbí, ẹ̀yin ará, ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún Rashida. Rashida 50 Golden Jubilee. Àsìkò tó kẹwọ́ yẹ sí kẹwọ́ pọ̀lé kólé lágbàgbà mi àlàbí rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ aṣọ àgbègbè. Agbègbè Rashida. Sẹ́kẹ́ ló ṣíwò. Àpótí orí sẹ́kẹ́. Ọ̀rọ̀ aṣọ àgbègbè. Rashida tó Akóredé. Láyé rẹ̀ bẹ̀rẹ̀ Rashida. Ẹ̀rẹ̀dá. Akóredé Rashida tó rẹ̀. Ẹ̀rẹ̀dá. Rashida Bukki, Rashida Bukki. Rashida Bukki, Rashida Bukki, Rashida Bukki. Àwọn ọmọ ló náwó lọ́wọ́. Ẹ̀ṣọ́ bàbá Rashida, ìyá olóríire, tóbi náà olóríire, bàbá Rashida o, ànàkórè dé wọ́n fi. Mọ̀sí Rashida tó mọ̀sí sáyẹ̀ntì l'Amẹ́ríkà sí dá. Ariwo ìdákọ̀ ìwọ̀ ìwọ̀. Ìràwọ̀ tó yẹ lákòókò yàgò. Ojú wọ́n bẹ̀rẹ̀ wáyé wọ́n lè ṣí àkọ́kọ́ yìí. Ojú bàbá lókè, wàhálà ló wà. Wàhálà ló wà, òye bàbá lókè, àwọn tí ló dé sí. Ó ìka ìwòye Thomas, ẹ̀mbàsì, kọ́nsúlà, ẹ̀ka ìmọ̀ àṣeyàn wa. Gbogbo ọmọ lè, bọ́bá bá bẹ̀rẹ̀ Amẹ́ríkà lọ́kọ̀, bọ́bá bẹ̀rẹ̀ UK lọ́kọ̀, bọ́bá bẹ̀rẹ̀ Europe lọ́kọ̀, lórí climax, ọmọ lè lọ́wọ́. Climax kọ́nsúlà jẹ́. Ọlọ́run ló kù ṣe ìṣẹ̀gbọ́n òun náà ẹ̀ka wà láwọn burúkú. Èèyàn bí àná ẹ̀yọ́ ìyẹn wọn. Ó gbọ́dọ̀ ẹ̀ máa yí. Máa yí ìdálé mọ́ ọ̀rọ̀ ó gbọ́dọ̀ ẹ̀ máa jẹ́. Ṣínà ṣe òkan. Báyìí bá ń lò wá sí Kúnlẹ̀ ẹ̀dùn. Ìyá oṣù kan ló kọ́ ìfọ́mọ́ fi sáàbù orí ọ̀nà ìwà sí ìlú àgbàgbà. Ẹ ta ló ní jàlábíà? Agbóyèdè jàlábíà yìí ó tóbi ó fẹ̀. Olú ayé ló ní jàlábíà yìí. Ìwé kọ́ta ló ní jàlábíà yìí. Ó tóbi ó fẹ̀. Bẹ́ẹ̀ bá kẹ́kọ̀ọ́ bíi mẹ́rin sí ọmọ ẹgbẹ́ gbogbo ẹ̀yìn mọ́. Olú ayé àmúrajẹ ní ìlọkúnlé lágbàdà mi àlọ́gbé lọ. Àtì obìnrin fẹ́fẹ́. Àwọn ọ̀rẹ́ ọ̀pọ̀ òní òkun kúnlé lágbàdà àlàbíyí wá. Olú ayé ẹ̀fọ́ la ṣe. Ọ̀rẹ́ wa ni. Bá a bá ṣiṣẹ́ máa máa fẹ́ fọ́ sí àbáyá máa fi kò ní lọ dáadáa. Mr. Akẹ́kọ̀ọ́. Òun kò ní bẹ́ẹ̀ bá fi smile tí máa tún rẹ́rìn lẹ́nu. Àwọn àbúrò àjọyọ̀ ìgbà wọ́n sí. Ó jáde wọ̀ta. Àwọn ti jí wá. Wọ́ta àwọn ti píríkò. Orí yí bẹ̀. Wọ́ta ṣé. Omi làbò mú omi làbò ẹ̀. Ta ló kó mi ṣọta? Ta ló kó mi bínú? Kò sẹ́ni náà. Àwọn alájí tí kò bàbá ló ṣe dáadáa. Alájí tí kò bàbá dáadáa. Àbí àdéwájú o. Àdúgbò ni wọ́n alájí tí kò. Anywhere, any place, anytime tí n bá rí wọn làbàgàbà àti wọ́n ṣe dáadáa sí. Ìjọ ìlú bàbá mi ti àárọ̀. Ìjọ ìlà àwọn ọmọ pátá òjò pátá wọn iṣẹ́ ti yàtọ̀. Ìjọ ìlú bàbá mi ti àárọ̀ international DJ wọn. Báwo tó ní DJ rẹ̀ sí? Ọmọ àgbègbè mi. Ìlú bẹ́ẹ̀ bá ẹ̀ ọ̀nà. Ìlú bẹ́ẹ̀ bá ẹ̀ ọ̀nà ìjọ rẹ̀ sí. Àbúrò bá a sí ọ̀rẹ́ àgbàgbà tó ṣe rárá. Ràṣídà. Èyí ìjà ṣe mọ́ lágbára ọlọ́run aláre. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ní bá ọ̀kí ẹ̀ dáadáa sílé. Ṣọlá láti London ní ìkẹ́ Adóni. Ìṣòro Ṣọlá. Ó ní bá a fún pàdé òun dáadáa. Ṣọlá láti London ló ti wá. Àbí máa tó kùtù mẹ́ta o. Ayé láti fún òun gbogbo. Adéọlá Adóni grandma wọ́n ní kí ọlá àgbà òun àwọn. Ó bẹ̀rẹ̀ sákìrà tó yá ta lábá ayáta nà kí ìṣàgbà nìyẹn tó o. Wọ́n ní bá ń kí ẹ̀yẹ wọ́n ní wà òun ṣe. Adétọ́lá Adétọ́lá Adéṣínà ní lọ́gbà Princess ó ní kíláàsì tó dáadáa. Ó ṣe ó dá ẹkún mi. Ó yà ta ló sọ pé kó pọ̀? Ó gbé kún mi, ta ló ní kó pọ̀? Ọ̀rẹ́ la ṣíṣà kò kí fún ọdún tó wọn. Ó ní kíláàsì yá tó dáadáa. Láì dé Ọlọ́run àmọ̀ òṣò. Láìpẹ́ Ọlọ́run àmọ̀ òṣò. Àbúrò bá sí àtòtò gbà ó. Àyàtọ̀ Ọlọ́run àmọ̀ òṣò. Àlàbí ló pàṣẹ. Ọmọdé o. Àwọn olùkọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.